Bọ́láńlé Nínálowó pariwo, èmi kọ́ ni mo wà nínú fídíò tí wọ́n ń gbé kiri o, mi ò lè dánrú pálapàla bẹ́ẹ̀ wò láéláé. Òṣèrékùnrin tó ga dáadáa tó tún dùn ún wò ní Bọ́láńlé Nínálowó tí àwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Makanaki ti jáde láti wẹ ara rẹ̀ mọ́ lórí ìròyìn kan tó ń lọ nígboro lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí àwọn kan ti ń gbé ipò yẹnu pé àwọn rí fọ́tò ìhòòhò ọmọkùnrin náà àti ọkùnrin ẹgbẹ́ míì tí wọ́n ti ń hùwà kò tọ́ tí àwọn kan jù sórí ayélujára. Ó ti tó ọjọ́ mẹ́ta tí fídíò náà ti ń jà rànyìn lórí ayélujára. Ọkùnrin kan tó sán ọgùn dáadáa ni wọ́n ló wà nínú fídíò ọ̀hún pẹ̀lú ọkùnrin ẹgbẹ́ míì tí wọ́n sì ròyìn ẹrù tó wà láàrin itan rẹ̀ méjèèjì gẹ́gẹ́ bí èyí tó lágbára gidi. Ọkùnrin tí wọ́n ń sọ yìí náà ya tàtúù sí apá rẹ̀, ó sì dàbí pé ó ní àfijọ pẹ̀lú èyí tó wà lọ́wọ́ òṣèré tí òun àtìyàwó rẹ̀ pín gàárì láìpẹ́ yìí. Ń làwọn èèyàn kò bá dúró gbọ́ kinní náà mọ́, bẹ́ẹ̀ ni wọn kò tiẹ̀ ṣe ìṣèwádìí wò ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í gbé ipò yìí ẹnu pé Bọ́láńlé Nínálowó ló wà nínú fídíò oníhòòhò ọ̀hún tó ń bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ṣèṣekúṣe. Èyí ló tún mú kí gbogbo àwọn tí kò tíì rí fídíò ọ̀hún tẹ́lẹ̀ máa gbìyànjú láti fẹ́ rí pẹ̀lú bí àwọn tó ti rí ṣáájú ṣe ń ṣàpèjúwe rẹ̀. Kò sì pẹ́ rárá táwọn kan fi bẹ̀rẹ̀ sí bú òṣèré yìí pé kí ló ń wá nídìí rádaràda ọ̀hún, nítorí àwọn ọkùnrin méjì ni wọ́n ní wọ́n ń dán pálapàla wò nínú fídíò náà. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sí i pé bóyá ohun tó mú un kọ ìyá àwọn ọmọ rẹ̀ sílẹ̀ nìyẹn. Ṣùgbọ́n òṣèré táwọn obìnrin fẹ́ràn dáadáa náà ti jáde, ó sì ti tan ìmọ́lẹ̀ sí àhesọ tó ń lọ káàkiri náà. Nínálowó tí àwọn tiẹ̀ ń pè ní Makanaki yìí sọ pé òun kọ́ lòun wà nínú fídíò náà o. Ó ní òun kò lè ṣe ohun tó jọ bẹ́ẹ̀ láéláé. Òṣèré yìí ní ó ṣeé ṣe kí àwòrán tóun yà sápá, ìyẹn tàtúù, fẹ́ jọ ti ẹni náà nítorí ojú onítọ̀hún kò hàn síta, ṣùgbọ́n kì í ṣe òun o. Nínú fídíò kan tó gbé sórí ayélujára láti ṣàlàyé ara rẹ̀ ló ti sọ pé ẹ̀yin èèyàn mi, wàhálà ti wà báyìí o. Ẹ̀yin èèyàn mi, etí mi ti kún gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ àti ìpè ni mò ń gbà tí àwọn èèyàn sì ń kọ ọ̀rọ̀ oríṣiríṣi sórí ọ̀dọ̀ mi lórí fídíò kan tí wọ́n sọ pé ó wà lórí ayélujára nípa àwọn ọkùnrin méjì kan tí wọ́n jọ ń láṣepọ̀ tí wọ́n ń gbádùn ara wọn. Mo fẹ́ sọ fún yín pé kì í ṣe Bọ́láńlé Nínálowó o, bẹ́ẹ̀ ni kì í ṣe Makanaki. Ṣé kí èèyàn ya tàtúù sọ́wọ́ ti tún wá di wàhálà ní báyìí? Ẹ wo tàtúù tí èmi yà sápá o. Mo rí fídíò náà, mo sì rí pé ọkùnrin yìí náà ya tàtúù sí ibi apá rẹ̀ bíi tèmi, ṣùgbọ́n kì í ṣe èmi o. Mo bọ̀wọ̀ fún ara mi jù bẹ́ẹ̀ lọ, mi ò sì lè já ara mi tàbí àwọn ẹbí mi tàbí ẹ̀yin olólùfẹ́ mi kulẹ̀. Mi ò lè ṣerú ẹ̀ láéláé. Gbogbo ẹ̀yin blọ́gà àti ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbé ìgbékúgbè kiri, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún ara wa o. Ẹ bọ̀wọ̀ fún ara yín náà. Ẹ yé gbé ohun tí kò ṣẹlẹ̀ kiri. Mo fẹ́ràn àwọn olólùfẹ́ mi gidigidi, ṣùgbọ́n fídíò yẹn kì í ṣe tèmi o. Tàtúù tèmi nìyí o, kò papọ̀ mọ́ ara wọn. Fídíò yẹn kì í ṣe tèmi o. Ẹ yé gbé ohun tí kò ṣẹlẹ̀ jáde láti fi bà mí lórúkọ jẹ́. Èmi kọ́ ni mo wà nínú fídíò yẹn o. Báyìí ni Bọ́láńlé Nínálowó pariwo ọ̀rọ̀ rẹ̀. Bó ṣe sọ̀rọ̀ tán yìí làwọn olólùfẹ́ rẹ̀ kan ti ń sọ pé àwọn mọ̀ pé òun kọ́ ló wà nínú fídíò náà, àti pé gbogbo ọ̀nà làwọn èèyàn máa ń wá láti bàyàn lórúkọ jẹ́ láì ṣe ìwádìí tó tọ́ àti èyí tó yẹ. Nínú àwọn tó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni òṣèrébìnrin ilẹ̀ wa ní Bíọ́dún Ọ̀kẹ́owó tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Bọ̀tí. Ó ní, mo ti sọ bẹ́ẹ̀, mo sọ pé tàtúù tó wà lọ́wọ́ Nínálowó yàtọ̀ sí ti ọwọ́ ọkùnrin tí wọ́n ń sọ yìí, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà le, ohun tí wọ́n bá ti fẹ́ gbàgbọ́ náà ni wọ́n máa gbàgbọ́, bó tiẹ̀ jẹ́ pé irọ́ ni. Bí wọ́n ṣe gbàgbọ́ náà nìyẹn pé mò ń ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọkùnrin kan tó jẹ́ pé bí àbúrò ló jẹ́ sí mi, tó sì kéré sí mi débi pé ó lè jẹ́ ọmọ fún mi tó bá jẹ́ pé mo tètè bímọ ni. Ọlọ́run yóò yan àwa ìlú mọ̀ọ́ká lọ́wọ́, ohun tí iṣẹ́ wa pè fún nìyẹn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.